Ojodu outside this evening for the movie ABAKU by Afolarin Olawale. And there is something about filmmaker these days whenever they are producing a movie, and for viewers with our expectations that what is it that we are expecting, and for the fact that we don't want to forget our culture, because if you watch the teaser, you definitely know what I am talking about. The movie premiere ABAKU. We all can't wait to watch this movie in the cinema, and I'm already seeing people trooping in with their swag, with their swag and everything. I'm here to analyze it together with the viewers this wonderful day. Their hair game will not go unnoticed. Their hair game cannot go unnoticed, because if you look at me from head to toe, how can you say you ignore me like this? So definitely we don't want to ignore the viewers. As you're coming for the movie, you want to talk about the movie and their A games too, when it's come to their fashion, the culture, and everything behind ABAKU. Also about the movie producer. I am Zainab Fakunle, and this is InsideOjodu. Kò sẹ́ni tó máa rí fìlà yín, tó máa ráṣọ yín, tó máa wọ̀ yín látòkè délẹ̀ tí ó ní mọ̀ wípé ó ní nǹkan tí wọ́n ń ṣe ń bíbá ilé ni. Ẹ jọ̀ọ́, ẹ bá wa dárúkọ yín fáwọn aráalé.
Orúkọ tèmi ni Adésọjí Nestor.
Ó dà, ẹ ṣé gan ni. Ó dá mi lójú pé nǹkan kan ló gbé gbogbo wa síbi. Òun náà ni eré orí ìtàgé ABAKU èèyàn tí wọ́n gbé wá sí sinimá láti eré orí ìtàgé yìí. Kí ni àwọn nǹkan tẹ́ ń gbèrò nípa eré orí ìtàgé yìí pé mo lérò wípé màá rí nǹkan báyìí báyìí báyìí, pàápàá jùlọ nípa storyline àwọn filmmakers these days?
Well, all right, well, thank God fún Yorùbá Nollywood to say at least à ń rí ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ tó yẹ pé wọ́n ń ṣe lẹ́nujọ́ mẹ́ta yìí. Mo rò pé ìtẹ̀síwájú ó wà nínú àwọn nǹkan tó yẹ pé a ti ń rí látẹ̀yìnwá, and pàápàá lórí ABAKU, I can't expect anything less, nítorí J-Boy, being my own boy, and tábà máa wò látòrí Alani, I know it's loaded, and mo ní mọ̀ ẹ́ pé kò ní sẹ́ni tó yẹ pé ó máa wà disappointed pẹ̀lú nǹkan tí mo mọ̀ pé a fẹ́ wò níbi ìnírọ̀lẹ́ yìí.
Okay, Alani is transitioning from Alani to ABAKU now.
Yeah.
And like you said, is your own boy, ọmọ mi ní nǹkan kan bẹ́ẹ̀ yẹn. Kí ni ẹ lè sọ nípa Alani?
Alani, workaholic, very, very talented. Torí àwọn ọgbà tó yí ó bẹ̀rẹ̀, and honestly, I just must say this, in the shortest time, God has taken him this far. And mo dẹ̀ mọ̀ pé ìyẹn pé nítorí pé kò jókòó tẹ̀tẹ̀rẹ̀ tẹ̀tẹ̀rẹ̀ nítorí ọpọlọ ń jà ni. He is always ready to work, and mi ò wà surprised rárá with the progress he has made so far.
All right, enjoy the movie. Aunty Àríkẹ́.
Good afternoon.
Good afternoon. Ah, ṣe bó ẹ jẹ́ bá mi dárúkọ yín fáwọn aráalé.
Orúkọ mi ni Akínsọ̀mí Ọ̀rẹ́olúwa tí gbogbo èèyàn mọ̀ sí Àǹtí Àríkẹ́.
Ṣé kìí ṣe pé ẹ máa bú wa lénìí?
Rárá, ọjọ́ ayọ̀ lè ní.
Ọjọ́ ayọ̀ lè ní.
Yeah.
Olúwa ṣe yín túmọ̀ sí wípé orí kó mi yọ. Àǹtí Àríkẹ́, ẹ máa look dapper látòkè délẹ̀.
Yeah. Ẹ mọ̀ sí báwọn.
Alright, a wá fún ìgbélárugẹ àti ìgbésíta eré sinimá yìí ABAKU. Mo dẹ̀ nígbà tí mo dẹ̀ ń wo gbogbo teaser movie yẹn nígbà tó jáde, mo rí pé ṣé Àríkẹ́ kọ́ ni mò ń wò nínú sinimá yìí? Ipa wo lẹ kó nínú sinimá yẹn?
Ẹ mo yóò fẹ́ ni, mo sì fẹ́ yó. Wọn ò sí o. Èmi ni mo kó ipa ìyàwó Alani nínú sinimá ABAKU.
Ẹ kí lẹ lè sọ nípa ìrìn àjò sinimá ẹ, bóyá ọjọ́ àkọ́kọ́ tẹ kọ́kọ́ dé gbọ̀ngàn bí tẹ ti máa ṣeré títí di ọjọ́ tẹ parí sinimá ABAKU yìí?
Àtìgbà tá a ti bẹ̀rẹ̀ náà la ti mọ̀ pé ọwọ́ Olúwa wà lórí iṣẹ́ tá à ń ṣe. Á dẹ̀ rìn gbogbo ayé já.
Ó dáa, kí ni ìdojúkọ kan tẹ lè sọ wípé bóyá ẹ dojúkọ nígbà tẹ wà lórí sẹ́ẹ̀tì ABAKU, àbí nǹkan mi tẹ pé ò pé nǹkan yìí ó dẹ̀ dùn mọ́ mi, bóyá storyline àbáwọn tẹ jọ ṣe papọ̀?
Storyline yẹn ni, storyline yẹn ni, òun náà ni, but kì í ṣe nǹkan ìdojúkọ ṣá, nǹkan tí mo like storyline, bọ́n ṣe kọ ìtàn yẹn àti bí àwọn tí a jọ kópa ń bẹ̀ ṣe fi taratara àti gbogbo ohun tó ní ṣe iṣẹ́ yẹn.
Kí lẹ fẹ́ sọ fún àwọn aráalé tó jẹ́ wípé àjọ máa wo eré orí ìtàgé?
Ẹ̀yin ẹ dákun, ẹ̀yin èèyàn mi, wèrè ò ní gbọ́mọ sọ yín, ajá ò ní kó yín lọ́mọ jẹ, ẹ ní gbọ́mọ sọ wèrè, ẹ ní ṣòwò sọ́ọ̀tì. Ẹ dákun, bó bá ti jáde, ẹ bá wa wò ó. Ẹ̀yin tẹ́ ẹ sì ti wò, ẹ bá wa bu ẹ polówó ẹ fáwọn fámìlì àti ọ̀rẹ́ yín pé kán lọ wò. Ẹ dákun, ẹ ní jẹ gbèsè o, tó ti yé yín.
Ẹ ṣé gan ni.
Thank you. Hello, good evening. You look so fly, by the way.
Thank you so much.
Okay, thank you. There is one thing, and that's why we are here. It's about movie ABAKU, the premiere this evening. And I just have a quick question for you. As someone who is here to watch the movie, there is something about the movie makers right now, the filmmakers, like when they are producing, it's not easy to write, to direct, and all that. And at the end of the day, coming to cinema like this to say we want to premiere the movie. And for the viewers, there is always something about the storyline, their expectations. So I want to know what's your expectation for today and about the filmmaker and the producer of this movie.
Okay, thank you so much. So my expectation is it's already met actually, because I know the producer of the movie. It's my homeboy, JACE. He goes way back, right? And I remember the days when he started what we used to know as So Wrong, So Right. I was one of the cast with him back then. So to see how he has emerged, I want to say that he's done so well for himself. And this far, I could say that he has also paid his due to have come thus far. Now, tonight, I'm here just to support JACE because to have seen the characters he has created. I mean, one of the most prominent is Alani. And Alani has made a good story for himself already. It's a personality that everybody wants to see on social media, on any of the channels. And he has done so well. So what we're here to preview tonight is the movie ABAKU. And I could tell that it's one that will be worth the time and every investment that has gone into this.
Okay, ẹ jẹ́ ká lọ sí tilétilé. Orúkọ yẹn Àbákú tí wọ́n sọ eré tàfẹ́wọlé ni. Kí ni èròǹgbà yín àbí kí ni bóyá ẹ̀yin kò lè sọ pé ah, bóyá nǹkan tí mo rò pé ó máa ṣẹlẹ̀ nínú Àbákú yẹn lélẹ̀ pẹ̀lú orúkọ yẹn?
Wọ́n ti fi àwọn teaser kan sí orí internet space tó wá jẹ́ kí a máa wò bóyá ń ṣe ni ọ̀gbẹ́ni kan bá ọmọbìnrin kan lọ kú àbí bóyá ọba kan ló wàjà tí wọ́n wá sọ pé àbọ̀bakú kan gbọ́dọ̀ bá a lọ. Gbogbo ẹ̀ náà là ń dúró de ká rí ìyẹn la ṣe wà bí ìrọ̀lẹ́.
All right, enjoy the movie. Thank you so much. Good day, ma'am.
Yeah, good day, ma.
You smell so nice.
Thank you so much.
Okay, we are here because of the movie ABAKU. I don't even look Yoruba. How am I supposed to like connect this together?
I'm Yoruba.
Your name?
I'm Kinat.
Okay, what are your expectations for this movie, ABAKU? And for the filmmaker, the producer himself, that's JACE Olawale Afolarin.
You know, the producer is a very nice person to me, and he has been a very great legend. So, and the movie ABAKU, I want you guys all to watch out for it. It's a very, very good movie, and you will like it. You will love it. Trust me.
Okay, is there any expectations from the movie when you enter the cinema? Any expectations you're expecting from this movie? Probably the storyline or the cast and crew?
Yeah, actually, probably the storyline. Yeah.
The storyline.
Yes, the storyline, most especially the storyline for, what is it called?
All right.
Boy JACE.
Okay.
Yes.
So you said something that you said a legend. So I just got to know that. So legend is not just about age. It's about probably experience and your impact, right?
Yes. Yes. You know, Boy JACE has really, really tried, and he's doing a very great job. I can say that again. He's a brother, he's a friend, and he's a legend to me. Yes.
All right, thank you so much. Enjoy the movie.
You're welcome. Thank you.
Ọdún ni ẹ kì í ṣe àìmọ̀fólókò inú gbogbo wa náà ló dẹ̀ dùn láti pàdé yín lórí red carpet ní ọ̀sán tòní. You look so good, ma, by the way.
Ẹ ṣé, mo dúpẹ́.
And you smile, you smile. Alright ma, ẹ jọ̀ọ́, ìbéèrè tí mo fẹ́ béèrè òun ni wípé gẹ́gẹ́ bí ògbóǹtarìgì òṣèré táwa rí bóyá bí ẹnìkan tó jẹ́ wípé òun náà jẹ́ èèyàn yín tó ṣẹ̀ṣẹ̀ ń dìde bọ̀ fún Alani tó wá di wípé ó transition bọ̀ sí ABAKU báyìí, kí lẹ lè sọ nípa èèyàn tí Afolarin Olawale tó jẹ́ ìyẹn JACE?
Lákọ̀ọ́kọ́ náà, mo rí gẹ́gẹ́ bí èèyàn kan tí ó ní tó ní zeal fún nǹkan tó nígbàgbọ́ nínú ẹ̀. Ok, ìgbà tí èmi máa mọ̀, èmi lèmi approach ẹ̀ torí mo rí iṣẹ́ ọwọ́ ẹ̀, mo rí talent tó wà nínú ẹ̀, and mo feel pé I need to resonate with what I see, and then mo approach ẹ̀, and then he did a skit for me for a single I dropped a couple of months ago. And as far as I'm concerned, I see him as someone who has foresight. Okay, I see him as someone tó jẹ́ pé Ó ní bóyá kẹ́ yá mi ní akíkanjú, tó mọ nǹkan tó fẹ́, and mi ò ní nǹkan púpọ̀ tí mo fẹ́ sọ ju pé Ọlọ́run á gbé ju ibi tóun gan lérò lọ.
Okay, àmín. Ìbéèrè tí mo fẹ́ béèrè sí ó dá lórí ìdojúkọ tí àwọn filmmakers tí wọ́n máa ń dojúkọ ìyẹn ní industry. Kí ni ọ̀rọ̀ ìyànjú tẹ́ lè fún JACE gẹ́gẹ́ bí alára wípé for the challenges as a filmmaker, this is what I have for you, and I know that this thing will keep you growing over the years and make you stay. Like they have been saying, like it's consistent, and that consistency will stay.
Òun náà lẹ ti sọ yẹn, consistency. And then téèyàn bá ń ṣe nǹkan tó mọ̀ pé òun resonate pẹ̀lú nǹkan tí ó ń lọ ní ìgboro àti nǹkan tó ń lọ láyìíká ẹ̀, ó ṣe pàtàkì gan, because in that way àwọn èèyàn máa follow up pẹ̀lú nǹkan tó ń ṣe. Just like you said, consistency ni, his consistency, his strength, energy, his being focused as well, ṣé you understand? And would get him anywhere he needs to go. And of course, téèyàn bá ti ṣọ̀lẹ, kò lè lẹ̀ tí.
Ẹ wá ti ṣọlẹ̀ kò lè lẹ́. Màá ó di yẹn. All right, thank you so much, Maisha.
Thanks for having me, darling.
Hey guys, my name is JACE, aka Alani, and you know what time it is. Presently, we are at the premiere of my movie titled ABAKU. Let me just tell you real quick about myself. I'm a go-getter and I love to make things happen. And real quick, let me tell you about ABAKU. ABAKU is a film that talks about our addiction, that talks about what we fight within ourselves that we don't tell people. And addiction sometimes can be crazy and can lead to death and a lot of things that we can't even talk about. So ABAKU is a beautiful film because we put a lot into it, and I can't wait for everybody to see what we've made and what we've coupled together. ABAKU is coming to YouTube, obviously, but we'll just have to have a premiere for everybody to see, like my loved ones and my fans to see. So I think that is what I'm going to say right now, because as you can see, I'm anxious and I can't even say something much. But some of the challenges we faced on sets was money. We faced challenges of money, challenges of technical challenges. We also faced challenges of some of our actors falling sick on set just because of the environment, because we have to leave Lagos to travel down to Oyo State, Ibadan, to make all of these things happen. But at the end of the day, we thank God for the success of it. And here we are today at the premiere, and that's it. Thank you.
I like your dress, by the way, and your glasses.
Thank you. Thank you.
Your smile too.
Oh my God. Thank you so much.
All right, your name, please.
Okay, my name is Augusta. Augusta.
Okay, thank you so much. So we are outside for Alani for the movie premiere ABAKU. What is it that you're looking up forward to for this movie?
Okay, I'm not expecting anything less. I think I've known Alani JACE. I've known him for roughly 3 years now, and I've seen how much he has grown. I've seen the content he puts out, and I know that this film is definitely not going. It's not going to be anything less.
Okay, as someone, as a die-hard fan that you've watching him transitioning from Alani to ABAKU, what is it that you can say all the growth over the years?
Okay, his consistency, yeah. He has been constantly in our face. So definitely for somebody that I've known in the past 3 years and who he is now, there's so much growth. So I know that ABAKU is going to be the hit. Definitely.
All right, let's go in and enjoy the movie together. Thank you.
All right, thank you so much.
Your name?
My name is Maureen.
All right, your name again now.
Oluwapelumi, popularly known as Dapsoli.
Okay, so now we are here for the movie premiere ABAKU, and I heard you say something behind the camera that this is someone you've worked with before. So what can you say about his character, about this personality?
To start with, I would say Jay is a loving person. I've known Jay for years, and there's no time you're around Jay that you don't smile because he's a joy giver, so to say. Yeah. Aside that, I would say he's a multi-talent because he's got talent in different folds of entertainment. That is to say, it's not limited to acting alone. When you hear him sing, you'll be like, wow, is this the Jay I know? So that's just for you.
Okay, what about
So let me just add to what she has said earlier. I personally call him multi-talented JACE. Yeah. So and I do tell him that, bro, you are going to places. Just forget about this. You are still going to more, more, more places that is bigger than this place you are currently at. Shey you get. So he's a disciplined person and Is when you are around him, no dulling moment. Let me put it like that, no dulling moment.
Okay, do you have any expectations for this movie in 30 seconds?
Without being told, I know quite sure that this movie is a banger. You know why? Because anything that comes out of this is always 100, sorry, a 1,000 over 100.
Let's put it 1000x.
In fact, yeah, right.
And you?
I'm not expecting something that is mediocrity. What should I put it? Yeah, mediocrity. So I'm expecting 100% from him. 100%.
All right. Thank you so much. 1000x. Enjoy the movie.
Thank you.
All right. Okay, very good. Ẹ káàsán.
Ẹ káàsán wa o.
Yes, I ṣe. Ẹ bá wa dárúkọ yín fún àwọn aráalé.
Orúkọ mi ni Òjòdú Ọlámídé Yusuf.
Àwọn aráalé wọn ti mọ ìdí tá a ṣe ń rẹ́rìn before ká tiẹ̀ tó bẹ̀rẹ̀ pé orúkọ yẹn pé Ojodu and InsideOjodu TV, kí ló ṣẹlẹ̀ gangan? By the way, I love your dress. I like how you dress and I like your hair too.
Ẹ ṣé, ẹ ṣé. Ah, a ní ká ṣe bó ṣe ń ṣe náà ni bí wọ́n á jọra wọn.
Okay, kí lẹ lè sọ nípa Alani tó wá jẹ́ wípé ó di ẹni tó gbé Àbákú síta sí sinimá tàwa wò lé ní?
Ṣé mọ̀ pé Jamiu Afọlábí jẹ́ èèyàn kan tó yẹ pé mo ti máa ń wò lórí TikTok tẹ́lẹ̀, Afọlárin, yeah. So mo ti ń wò lórí TikTok ní ọjọ́ pípẹ́. So ó wá àbúrò mi kan, Diva Promise, ó wá jọ wá ṣiṣẹ́, ibẹ̀ ni mo ti meet ẹ̀. So ever since then mo wá di fan 100%. Ó tún wá dàbí pé ẹ mọ̀ kéèyàn mọ̀yàn mọ̀yàn. So torí jẹ́ mo ṣe wà ń bí, mo rush láti Ìbàdàn débí ni.
Adúpẹ́ ọkọ̀ ìjẹpo. Do you have any expectations? Àmì ẹ̀ mo mí pé àwọn nǹkan tí ẹ pẹ́ ò pé nínú sinimá ẹ̀ máa fẹ́ rò pé bóyá tí ó lè bá ṣẹlẹ̀ àbí bóyá storyline, all the cast and crew.
The funniest thing ni pé I'm not expecting less because Alani ni. So mo mọ̀ pé nǹkan tí kò dá mi lójú ni pé láti ìbẹ̀rẹ̀ dópin, mo mọ̀ pé ẹ̀rín wà ń bẹ̀.
Okay.
Ẹlẹ́ẹ̀kejì ni pé ṣé mọ̀ tí ẹ bá rí actor tó mọṣẹ́, Alani jẹ́ kan, torí ó máa ń mo máa ń gbà wípé ṣé bọ̀bọ̀ yìí ṣé ó gbé kínní wá látọ̀run ni. So he's a natural actor, no spice, not hyping.
JACE is everything under entertainment to be concerned. Music, acts, writes, scripts, on point. He's just talented. He's everything.
So we can say it's a bunch of talent.
Yeah, exactly. Yeah.
So what are your expectations for this movie, Abba?
Wow. That's my, like, wow. That's my expectation.
Oh, that's the smiley, the emoji of wow. Wow. All right.
Yeah.
Thank you so much. Enjoy the movie.
Appreciate it.
Okay, good afternoon.
Good afternoon.
Your name, please?
Israel Olondare.
You smell so nice, by the way.
Thank you.
All right, you're welcome. So we are out here for Afolarin for the movie ABAKU. What can you say about this producer? Because I want to believe you have known him before this movie.
Okay, Afolarin, we've been friends since 2016.
Okay.
Yeah, I think we started doing skits together back then, and he has been very consistent, and he has pivoted into so many things. And now I'm super glad that he's doing films, and he's a great filmmaker.
Okay. So I can see that you're also a filmmaker too. And for you to have a friend that is bringing out his movie today in cinema. So can you just talk about the challenges that you think, okay, this is part of the challenges of making a movie? For us to give kudos to JACE himself.
Yeah, okay. Filmmaking is beautiful and very stressful at the same time because it takes a lot of work, and I actually salute him because putting this on at Kap is a brilliant idea, to generate income, to showcase it to the world.
Ẹ káàsán.
Ẹ káàsán.
Ẹ jọ̀ọ́ bá mi dárúkọ yín fáwọn aráalé.
Okay, orúkọ tèmi ni Akínfọlárin Jeremiah.
Akínfọlárin.
Jeremiah.
Wọ́n kọ́ fẹ́ wò pé ṣé olórúkọ ni yín pẹ̀lú ẹni tó gbé eré jáde.
Ẹ máa mọ àwọn méjèèjì dáadáa.
A máa mọ ẹ̀yin méjì dáadáa. Kò sí wàhálà.
So
A gbọ́ wá láti wá ṣe àgbéyẹ̀wò eré ABAKU látọwọ́ Afolarin. Mo ti fẹ́ pé ẹnu ọlọ́mọ Mike látọwọ́ Afolarin Olawale. Ǹjọ́ ní nǹkan tẹ́ ń retí nínú eré orí ìtàgé ABAKU yìí?
Mi ò retí nǹkan púpọ̀. Mo kàn retí pé mo fẹ́ rí ẹni tí mo ti máa ń rí tipẹ́, 'cause Alani jẹ́ ẹni tó yẹ pé mo ti mọ̀ tipẹ́tipẹ́ láti iléèwé ẹ̀kọ́ gíga. So ó jẹ́ nìkan tó yẹ pé mo kò kí ń yà mí lẹ́nu tó bá gbé ara mi tuntun yọ. Cause bóyá ìwà yẹn, ó ti ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan.
Ó ti ní a lot of characters tó ti ṣe, so I'm not surprised. I'm not expecting less. I'm expecting a lot of things from him.
I can see that you are a die-hard fan of Alani.
He's my guy, he's my boy, he's my junior brother, everything.
Yeah. Oh, sorry, sir. All right, enjoy the movie. Thank you so much.
Yeah.
Àwọn sọ̀rọ̀ sọ àwọn movie ABAKU. Kí ni èròǹgbà yín nípa movie yìí pẹ̀lú àwọn tó máa ń gbé sinimá jáde nísìn? Kí lẹ rò pé tẹ́ bá máa fi parí, tẹ́ bá wọlé, tẹ́ bá jáde, wípé ẹ̀kẹ́ lè sọ pé àwọn nǹkan tí mo lérò lélẹ̀, mo dẹ̀ rí àwọn nǹkan kọ̀ọ̀kan yẹn nínú eré yẹn.
Okay, the reason why tí mo fi wà níbí báyìí, mo really like Alani and he's someone that I really love to watch. So reason why tí mo fi wà níbí báyìí ni I'm also his fashion designer.
Oh, bí mo ṣe wo látọkọ mo ní kí ló dé? Kí ló dé?
So I can't wait. I want to really watch the movie, and it's his first. I think it's his first.
Cinema movie.
Thank you. That's the reason why I'm here. I'm looking forward to it.
Ó dáa, ẹ ṣé gan ni. Enjoy the movie. But so good to see you. You look fly, you look dapper.
Thank you very much.
Okay, so let me start by asking you that. What inspired your style this evening?
I'll just say this is Hyper.
It's just hyper.
Yes.
Okay, so permit me that to mention your name for the viewers at home.
Yeah, I go by the name Jay.
I go by the name Ray, but together we are Hyper.
Hyper. Okay, right now we are outside today for the movie ABAKU for the premiere. Do you have any expectations or about the producer, that's Olawale Afolarin, just himself, for this movie ABAKU, transitioning from Alani to ABAKU now that is in cinema?
I don't expect anything less from him. He's someone, he's a top professional, he's a top actor, he's a top producer, and coming here to watch this, for the premiere of this movie says a lot. You see, everybody is here to support him, everybody's here to watch it. It shows the growth, it shows the transition from being Alani to now to being a producer that now produce a movie that we're going to be watching in the premiere, for a premiere. So it's amazing for Alani, it's amazing for JACE. Big ups to him, man.
Okay, I don't want to take his own thoughts for yours, so I need you to say something.
Yes, all I would just say is all I see here is greatness coming and more, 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 more things to come ahead, because he has started from way back to the new character, yeah, and the movie. So, and that's what they call growth. So it's nice.
I guess we will be hyper inside the cinema, right?
Definitely now.
All right, thank you so much. Àkùkọ ń kọ, ọ̀lẹ ń pòṣé nígbà tí ò ní bírè. Àwa ti ní bírè àti lọ àti dé gbogbo wa pátápátá. Òun náà la dẹ̀ ti gbádùn eré orí ìtàgé tí wọ́n gbé wá sí sinimá tá mọ̀ sí ABAKU látọwọ́ Afolarin Olawale. Ó tiẹ̀ dá mi lójú pé gbogbo àwọn tá a ti ṣe ìfọ̀rọ̀wánilẹ́nuwò fún tẹ́lẹ̀ nígbà tá a dé ní everybody ló ṣe wàá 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 wàá, inú wa dùn. ABAKU láti ọwọ́ Afolarin Olawale.